TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bàbá dé níṣẹ́ lára lé ń kí ni wípé ẹ kú lé, ẹ káàbọ̀ báyìí. Òun náà ló yí èrò ọ̀nà àwa dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ìjàlẹ̀ adé kùtùkùtù béjì òwúrọ̀, adé pápápá béjì ìyálẹ̀ta, ìbápẹ́tọwọ́ ìbápẹ́tẹsẹ̀ tí ò gbọ́dọ̀ wòrùn, ìbá gbogbo ènìyàn pátápátá, ìbá gbogbo ọmọ kóòtù òjíire, ìbá gbogbo ládéládé, ìbá gbogbo ládéládé, ìbá gbogbo lóyè lóyè, ìbá gbogbo nílẹ̀kẹ̀ nílẹ̀kẹ̀ pátápátá, ìbá gbogbo ọ̀tọ̀kọ̀ lúùlú. Ẹ̀yin aráàlú náà, ẹ máa kú kàlẹ̀, ẹ kú ojúmọ́. Ojúmọ́ aláyọ̀ ọ̀hún náà lójúmọ́ ire ló ń tún mọ́ wa láàárọ̀ níyìí lórí ìkànnì aráàlú, orí ìkànnì tiwa, orí ìkànnì tiyín, ìkànnì BGI TV, lójú amóhùnmáwòrán eléyìí tí gbogbo nǹkan tẹ̀ ń wá pátápátá tó sòdòjọ sí. Tó bá jẹ́ wípé nípa ti ìròyìn ni, ó sojọ síbẹ̀ nípa ìròyìn ìjọba àpapọ̀ tàbí ti olóṣèlú. Tó bá jẹ́ nípa ti ìròyìn tẹ́rẹ̀ ìdárayá, ó wà níbẹ̀. Tó bá wá jẹ́ àwọn ọ̀rọ̀ tó ń lọ láyìíká àti àgbègbè wa, ó sojọ síbẹ̀. Àwọn ètò lọ́lọ́kun òjọ̀kan èjèèjì, ó sodojọ síbẹ̀. Ibẹ̀ náà níbi tá a máa máa fún yín láwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésí ayé ènìyàn, ohun tá a lè máa máa fi gbé ìgbé ayé tí gbogbo ẹ̀ tó kún inú ẹ̀ níwájú àti lẹ́yìn. Níwọ̀n ìgbà tẹ́ bá ti ń darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ni, ti YouTube ni, ti Instagram ni, ibẹ̀ náà la wà lásòdò sí. Ibi tá a wà lójú òpó Facebook, ẹ̀yin tẹ́ ẹ̀ ní àǹfààní àti máa wò wá ní ketekete lójú òpó Facebook wa yìí, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ẹ wá máa bá wa pín káàkiri kó kálé kó ká oko. Ẹ̀yin tá a jọ sí lànà, àdúpẹ́ àdúpẹ́ pé òkun lọ́wọ́ yín àtúnṣe wá ṣe lè ní. Ẹ má jẹ́ kó ẹ má dà wá dà. Ẹ mọ̀ wípé lọ́pẹ́lọpẹ́ èjìká tí ń jẹ́ ká sọ kó jábọ́ kúrò ní ọrùn èèyàn, ẹ̀yin náà wá ní èjìká tí ò jẹ́ ká sọ jábọ́ lọ́rùn wa, tí ò jẹ́ ká kọ̀ rí dọ́rọ́ bígbà tí pankẹ́rẹ́ ò bá wọ gáhùn. Ọpẹ́lọpẹ́ ẹ̀yin, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook, Bàbá Gbàgede, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun náà làwà, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lójú òpó Facebook. Ẹ bá wa share, ẹ pín lógúnlógún nítorí ìròyìn àárọ̀ òní yìí, ẹ tún jẹ́ kó kálé kó ká oko. Bákan náà lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun la wà ní YouTube. Ẹ ń tẹ̀ wá lójú òpó Facebook, ẹ lọ sí YouTube, ẹ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, ó tún yàtọ̀ díẹ̀. Ẹ ń tẹ̀ wá lójú òpó YouTube, ẹ bá wa share káàkiri. Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun lójú òpó YouTube wa. Instagram page wa, gbàgede ìmọ̀_22, òun náà ni a wà lójú òpó yẹn. Ẹ wá ní nǹkan tàbí ìkejì tẹ́ ẹ fẹ́ bá wa sọ, ẹ rí wípé ìkànnì wa ó ti nà yẹ́ sọ̀tún àti sósìn. Ẹ ní àǹfààní àti gbé ìpolówó ọjà yín wá. Tẹ́ ní nǹkan tàbí ìkejì tẹ́ fẹ́ bá wa sọ, kódà bóyá lẹ mọ̀ wípé tẹ́ bá ná ayẹyẹ ṣe, a lè wá sí ọ̀dọ̀ yín ká bá yín gbé sáfẹ́fẹ́ ẹ, kí àwọn èèyàn kan sì máa wò ó ketekete. Ẹ pè wá, a sì gbé lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ yìí lójú òpó yìí. Àtúntìdé láàárọ̀ níyìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, oyè nẹ́kàn ló kọ bàbá mi. Ẹ mọ̀ wípé olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará kíni mí màjú méjì ọmọ ẹrú mi sì ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Ìdí tá a dé lónìí, àníkólókó má roko, àníkólódò má rọnà. Ẹ kí gbogbo wa kí aṣáàjọ máa ṣe ohun tó jẹ ká ṣe láàárọ̀ níyìí. Ètò wa ó pín sí ìsọ̀rí ìsọ̀rí. Ẹ lẹ́yìn tí n bá ti fún yín ní àwọn kókó inú ìròyìn yìí tán, máa pe Fẹ́lẹ́ níbi tí ó ti wá máa fún wa ní ìròyìn nípa eré ìdárayá. Lẹ́yìn tó bá fún wa ní ìròyìn nípa eré ìdárayá, a tún máa ní àlejò tí ó máa bá pẹ̀kẹ́lu àwọn ìròyìn tí a mú wá láàárọ̀ níyìí láti lè bá wa yànnàná ìròyìn náà ní àárọ̀ ní gẹ́gẹ́ bí àti ń ṣe é. Ẹ má kúrò ńbẹ̀ láàárọ̀ níyìí. Àwọn ìròyìn tó tẹ̀lé mi wá sójú agbo láàárọ̀ níyìí ó pọ̀ nílẹ̀ lóní bìbà dáadáa. Àwọn ìròyìn nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ní àbájáde ètò ìdájọ́. Àbájáde ètò ìdájọ́ eléyìí tó wáyé láàrin Alhaji Atiku Abubakar àti Peter Obi, Eléyìí tí wọ́n fi ń pẹjọ́ lórí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àgbọ̀jáde láàárọ̀ níyì. Ibẹ̀ ní ilé ẹjọ́ ló ti ń sọ fún Àtíkù wípé lọ mú nǹkan tí yóò fi ẹ̀rí rẹ̀ tí yóò fẹsẹ̀ múlẹ̀ dáadáa, lọ mú wá o. Ilé ẹjọ́ òun ló sọ bẹ́ẹ̀ fún Àtíkù lánàá. Ibo ló fà á? Kí ló fà débẹ̀ tó fi ní kí wọ́n lọ mú wá? Ẹ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ìròyìn yẹn láàárọ̀ níyì. Ẹ bákan náà, lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ wò ó, ọ̀rọ̀ epo pẹtiró ó mà ti ń kọjá rẹ́kẹrẹ́kẹ́ báyìí o. Nínú ìwé ìròyìn Vanguard, wọ́n mà ti sọ wípé epo pẹtiró ó mà ti ń gbówó lórí sókè sí o pẹ̀lú ìdá 200 ó lé díẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ bákan náà, ibo ni kí n tún lọ o? Nínú ìwé ìròyìn Leadership o ni wọ́n ti sọ wípé àwọn ọmọ Nàìjíríà níṣe ni wọ́n tún tòṣì sí o. Ìṣẹ́ àtòṣì ó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo ìgbà, òun ìṣẹ́ àtòṣì ló ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Leadership òun nìyẹn ti jáde ní àárọ̀ níyì. Ẹ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣẹ́ àtòṣì lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ tún wá gbọ́ o. Ìjọba àpapọ̀, ẹ mọ̀ wípé wọ́n ṣe ìpàdé lánàá. Nínú ìwé ìròyìn Punch, wọ́n ti tọwọ́ bọ̀ òbítíbitì owó tá a fẹ́ lọ yá nílé ìfowópamọ́ àgbáyé, ìyẹn $3.45 billion, billion dollar. Wọ́n ti ní ká lọ yá. Bóyá lẹ́mọye ọdún tó máa tá a máa fi dá padà. Ṣé ẹ mọye ọdún tá a máa fi dá padà? Ẹ wò, ẹ má kúrò ńbẹ̀. Nínú ìwé ìròyìn Punch òun náà ni ẹ ó ti gbọ́ ní àárọ̀ níyì, níbi tí ń ti mọ gbèyìn débẹ̀ láàárọ̀ níyì. Bákan náà, ọwọ́ ọlọ́pàá ó ti ba arákùnrin kan o. Ta lárákùnrin yìí? Arákùnrin yìí òun ló jẹ́ olùdásílẹ̀ iléèwé kan, ló bá lọ fi tipátipá ṣe ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ọdún 4, ọmọ ọdún 4. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard òun náà láti gbọ́ eléyìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta láàárọ̀ òní yìí. Ẹ wò, ọ̀rọ̀ tí ń ṣe lè ń bàjẹ́ kò sọmọ ẹ̀. Ọ̀rọ̀ tó ń ṣe gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó yàtọ̀ sí nǹkan tó ń ṣe wọ́n ní ìpínlẹ̀ Ondo. Ọ̀rọ̀ tó ń ṣe wọ́n ní ìpínlẹ̀ Ondo gangan rèé o. Ẹ jẹ́ wọ́n máa ṣàlàyé fún yín o. Àwọn ará ìpínlẹ̀ Ondo, àwọn tó jẹ́ aṣojú àwọn ilégbìmọ̀ aṣojú ṣòfin ní ìpínlẹ̀ náà, wọ́n ti bẹ̀rẹ̀ o sí ní gbé ìgbésẹ̀ àti yọ igbákejì gómìnà náà, Lucky Ayédàtiwa, láti yọ kúrò nípò. Wọ́n ti padà sẹ́nu ẹ̀ báyìí o wípé kí wọ́n yọ kúrò ní ipò eléyìí tí ó wà yé. Ẹ jẹ́ kí n mú eléyìí kó tó di pé mo dá a lé lápá abẹ yẹn. Ọlọ́pàá kan rèé nínú ìwé ìròyìn National Trumpet. Ọlọ́pàá kan rèé tí wọ́n sọ wípé ó lu arábìnrin kan lálùbami ẹ̀wà, ó lù ó dákú ni o. Ìyá àgbà kan báyìí ó ní ọlọ́pàá kan ni wọ́n sọ pé ó lù lálùbami ẹ̀wà débi wípé ilé ìwòsàn tí ó wà báyìí bákúbálà, tí àwọn olóyìnbó ń pè ní kómà. Kéèyàn lùyàn dé kómà kan lọ́hún ṣàánú olú ẹ̀ kọ́ lọ́hún má pàdé, kéèyàn má pàdé irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ó lù sí kómà ni o, bákúbálà báyìí ni wọ́n ní ìyá òun náà wà. Ẹ nínú ìwé ìròyìn National Trumpet òun náà ni a ti gbọ́ àwọn kókó inú ìròyìn eléyìí tí àmújáde tí mi ò fẹ́ kẹjẹ́ ká kúrò ńbẹ̀, òun náà ni mo ti mú fún yín yìí. Tẹ̀mí bá yẹ̀ bá fẹ́lẹ́ yóò wá fún yín ní ìròyìn eré ìdárayá. Ẹ̀jẹ̀ ń dórí pápá, mò ń bọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ wọn ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa gbé yín tìràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nàmánàmá kí tí yín má bàa dì sí ìròyìn eré ìdárayá tó ti bá wa sóde. Òdú ni mímì kì í ṣàmọ̀ fọlọ́kọ torí Fi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ ti mọ̀ mí gẹ́gẹ́ bí ìṣe mi, máa ti ṣetán, mo ti ṣetán, sẹ́yìn náà ti ṣetán, ṣe ti ṣeré ìdárayá láàárọ̀ òní? Torí ó ṣe pàtàkì kẹ́ máa ṣeré ìdárayá láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ilé láti máa ń kẹsọ̀ ròde, bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ sì gbàgbé, mo ní kí n tètè rán yín létí ni. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe máa ń ṣe wípé ìròyìn tó bá kọ́kọ́ jọmọ́ ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà la máa ń láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Alákọ̀ọ́kọ́ òun ni ti ìgbáradì ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àwọn obìnrin, ìyẹn Super Falcons, àti ti àwọn agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Ethiopia lẹ́ni. Ó máa wáyé lọ́la, ẹnu mi àgọ́ máa wáyé lọ́la níbi tí orílẹ̀-èdè Nàìjíríà wa ti máa kojú orílẹ̀-èdè Ethiopia. Abala àkọ́kọ́ nìyẹn, nígbà tí abala kejì yóò máa wáyé ní ọjọ́ 23 oṣù tí a wà yìí. Ó yá, ẹ jẹ́ kí n sọ dímọ̀ fún yín pé Esther Ohanize ni wọ́n ti fi ìwé pè wípé kó wá ṣe bẹ́ẹ̀, kó wá rọ́pò gbogbo àwọn agbábọ́ọ̀lù kan tí wọ́n ti láǹfààní láti ní ìfarapa kí wọ́n má bàa wà kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà níbi ìdíje tí yóò máa wáyé ní ìlú Addis Ababa lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn ti ṣe sọ di mímọ̀ láàárọ̀ òní wípé ẹ wò ó, àwọn agbábọ́ọ̀lù bíi méjì mẹ́ta ni wọ́n ti ní ìfarapa tí wọn kò ní lè láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn mọ́, ṣùgbọ́n wọ́n ti fi àǹfààní pé arábìnrin yìí ń pé kóun náà máa bọ̀ kó wá dábí ẹdun rọ̀ bí òwe fún orílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé orílẹ̀-èdè Nàìjíríà àyànyàn sí ìpele tó kàn yìí. Bákan náà, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀yẹn níbi tí àwọn obìnrin bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó di ilẹ̀ adúláwọ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF, wọ́n mà ti fi bọ́ọ̀lù tuntun kan léde. Bọ́ọ̀lù yìí, kí ló fẹ́ fi lò ó? Bó ló ti fẹ́ lò ó? Wọ́n fẹ́ lò ó níbi ìdíje AFCON 2023 èyí tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Ivory Coast. Ẹ ti rí òun náà ni wọ́n ti fi ń bá mi hàn yín lójú amóhùnmáwòrán yín yẹn. Ó máa ṣe bẹ́ẹ̀, ó máa di lílò ní oṣù kínní wọ oṣù kejì ọdún tó ń bọ̀ níbi ìdíje AFCON 2023 tí ó máa wáyé ní orílẹ̀‐èdè Ivory Coast. Bákan náà, wọ́n wá sọ àwọn ìdí pàtàkì tí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá yìí. Wọ́n nítorí pé ó ní àmì bíi kọ́lọ̀ tó ní ṣe pẹ̀lú flag orílẹ̀-èdè Ivory Coast nínú. Bákan náà, wọ́n wá pe bọ́ọ̀lù yìí ní Poku. Poku yìí túmọ̀ sí agbábọ́ọ̀lù kan tó jẹ́ àgbà ọ̀jẹ̀ tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ivory Coast. Àwọn afi orí ẹ̀ sọ bọ́ọ̀lù yìí ní pé torí ẹ̀ làwọn ṣe gbé bọ́ọ̀lù yìí kalẹ̀, torí kí àwọn má bàa gbàgbé ẹ̀ nínú ìwé ìtàn. Laurent Pokou ní orúkọ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe àfihàn ẹ̀ ní àná ní pé tẹ́ bá ti bọ́ọ̀lù yìí o ní ọdún tó ń bọ̀, orúkọ méjì kò lórúkọ méjì, Pokou ní kí ẹ máa pè é. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó ti fi gbà kan rí jẹ́ bọ́ọ̀lù, tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún Super Eagles, Rashidi Yekini ni ó ṣe bẹ́ẹ̀ ni àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n ti ń sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ó ti jáde kúrò láyé o. Bónírèsí ò bá fíngbá mọ́, àwọn ohun tó ti fi sílẹ̀ ńkọ́, wọn ò ní ṣe bẹ́ẹ̀, wọn ò ní parun ló jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Èyí tó wá ṣe pabambarì ńbẹ̀ ni pé ẹ̀rọ Google, ẹ̀rọ ti Google tí wọ́n máa ẹ̀rọ ayárabíàṣá, kò sí ohun tẹ́ bá tẹ̀ síbẹ̀ tí ò ní gbé nǹkan tẹ̀ ń wá. Wọ́n wá fi àyè kan sílẹ̀ lójú òpó wọn wípé eléyìí la fi ń ṣèrántí Rashidi Yekini látàrí bó ṣe dábìí ẹdun rọ̀ bí òwe fórílẹ̀-èdè Nàìjíríà. Ṣèrántí ọdún náà, 1994, United States, ẹ rántí ẹ̀hẹ́, òun ló kọ́kọ́ mi àwọn fún orílẹ̀-èdè Nàìjíríà. Pẹ̀lú bí ìwé ìtàn ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, òun náà ni ẹni tó sì ń léwájú jù gẹ́gẹ́ bí ẹni tó ti mi àwọn jù fún orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmì góòlù 37, ìyẹn 37 tó ti láǹfààní láti gbá wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn kan wọ̀nyí ló jẹ́ káwọn ẹlòmíì máa darapọ̀ mọ́ gbogbo orílẹ̀-èdè àgbáyé láti máa ṣe ìsàmìsí ayẹyẹ ọjọ́ ìbí Rashidi Yekini. Àwọn kan tẹ̀ fún ní orúkọ kan tí wọ́n pè ní Godfather. Ẹ wo Rashidi Yekini, máa sùn re o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká sọ di mímọ̀ fún yín pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé Lionel Messi.
Wọ́n máa ń gbé orílẹ̀-èdè Florida, ó ń ṣe bẹ́ẹ̀, ó ń pa tó ọwọ́ rẹ̀. Ibi tó wá lédè ní báyìí ni pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé olórin kan Ed Sheeran ló ti wá ya àwòrán pẹ̀lú Messi gẹ́gẹ́ bí ọmọ ológo afẹ́bá yàwòrán ni wọ́n fi wá mú ẹni tó ń jẹ́ olórin tàkasúfè yìí, òun náà gbajúgbajà dáadáa tẹ́ bá mọ̀, Ed Sheeran ní orúkọ olórin yìí. Òun àti Messi, ìyàwó Messi, àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, Mateo, Thiago àti Cairo ni wọ́n jọ ṣe bẹ́ẹ̀, wọ́n kóra wọn pọ̀, wọ́n dẹ̀ sì jọ ya fọ́tò. Eléyìí tún jẹ́ nǹkan ìwúrí fún bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń pé Messi òun ṣe dáadáa lágbòbẹ̀ yẹn. Ó yá, jẹ́ kí n ti fún yín lélẹ́yìí nínú ikọ̀ Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ Manchester United? Wọ́n ní lálẹ́ òní níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje UEFA Champions League tó máa wáyé, Man U máa fi ọlá fún ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù wọn tó ti di olóògbé, ìyẹn Charlton lórúkọ bàbá yìí, Sir Bobby Charlton. Òun ni wọ́n máa bu ọlá fún lálẹ́ òní nígbà tí ikọ̀ Manchester United yóò máa kojú ikọ̀ kan tí wọ́n fẹ́ kojú lálẹ́ òní nínú ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀, torí bàbá yìí ó jẹ́ ẹnìkan tí wọn kò lè gbàgbé nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Torí náà, ẹ jẹ́ ká wò bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa lọ lálẹ́ òní. Gbogbo ẹ̀yin ọmọ Man U, ẹ kú rọ́jú o, ẹ kú ara fẹ́ra kù, Ọlọ́run á bá wa bòrò ìtura sí ojú ọgbẹ́ ẹ̀yìn. Ó yá, ẹ ká lọ sínú ìdíje EPL. Kí ló ṣẹlẹ̀ nínú ìdíje EPL? Eléyìí ni ó fi sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, ṣe rántí wọn, wọ́n ti padà sórí orí òkè téńté, ìyẹn first position, ipò kíní lórí tábìlì EPL, lẹ́yìn tí wọ́n jáwé olúborí lánàá nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Fulham pẹ̀lú àmì ayò 2-0 ni wọ́n fi jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná, láti rí i pé wọ́n ń gbé unbeaten wọn lẹ́yìn tó ti ṣe àṣeyọrí nígbà mẹ́sàn-án. Wọ́n gbé unbeaten yẹn lọ, wọ́n ń gbé lọ, wọ́n ń gbé lọ. Èyí ló mú wọn wà ní òkè téńté báyìí nígbà tí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Son àti Maddison wọ́n gbá góòlù méjèèjì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham lánàá. Eléyìí ló jẹ́ kí ikọ̀ Tottenham máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa léfòó lórí tábìlì ìdíje EPL pé àwọn lọ́wọ́lọ́wọ́ yìí àwọn ni wọ́n rìn lásìkò yìí. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ kí n fún yín ní ti ìfẹsẹ̀wọnsẹ̀, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lálẹ́ òní nínú ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé pé ó ti pẹ́ ta ti láǹfààní láti gbọ́ nípa ti UEFA Champions League. Ó ṣeéṣe kó wáyé bẹ́ẹ̀ nítorí gbogbo àwọn agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan tí wọ́n lọ síbo tí wọ́n lọ ṣojú orílẹ̀-èdè bàbá wọn ni a kò fi láǹfààní láti mú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wá sí ojú amóhùnmáwòrán yìí. Ṣùgbọ́n lálẹ́ òní, UEFA Champions League ó ti padà. Galatasaray a máa gbéná wojú Bayern Munich, Inter Milan àti Salzburg wọ́n máa gbéná wojú ara wọn, Benfica àti Real Madrid àti Real Sociedad ẹnumíàgò wọ́n máa gbéná wojú ara wọn, Braga àti Real Madrid, ìfẹsẹ̀wọnsẹ̀ alágbára tí ẹ gbọ́dọ̀ máa fojú sọ́nà fún relé yìí. Lens àti PSV àwọn náà máa gbéná wojú ara wọn lálẹ́ òní, aago 8 ní. Manchester United àti Copenhagen wọ́n máa gbéná wojú ara wọn. Sevilla àti Arsenal, Arsenal lọ sórílẹ̀-èdè Spain láti lọ kojú Sevilla tó ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti dá bí ẹdun rọ̀ bí òwe dáadáa rí. Tí a bá ń sọ̀rọ̀ nípa Europa Cup, wọ́n tún ti wà nínú ìdíje Champions League báyìí. Ẹ jẹ́ ká wo bó ṣe máa rí fún Arsenal. Ẹ má gbàgbé pé àmì ayò 2-2 ni wọ́n gbá pẹ̀lú Chelsea lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Ẹ jẹ́ ká wo bí yẹn ṣe máa lọ. Napoli àti Union Berlin, Napoli máa lọ wá kí Union Berlin ní ilé wọn. Ẹ má gbàgbé pé Victor Osimhen náà ó sì wà ní orí àga ìfarapa. Lórí ọ̀rọ̀ yẹn náà ló mú mi rántí Victor Osimhen tó jẹ́ wípé ìròyìn kan sọ di mímọ̀ pé wọ́n ti gbà láti ta Victor Osimhen lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Wọ́n ní ọ̀rọ̀ ti wọ̀ láàrin Liverpool àti Napoli, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo bí tọ́rọ̀ yẹn máa já sí wípé Victor Osimhen yóò máa di agbábọ́ọ̀lù ikọ̀ Liverpool ní sáà tó ń bọ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ bó bá ṣe ń lọ, máa jẹ́ kí ẹ máa gbọ́ látòrí pápá BGI TV. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yẹn tẹ́ fi bàbá jẹ́ láàárọ̀ òní. Àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa. Ẹ má gbàgbé pé àwọn ìròyìn tá a láǹfààní láti mú wá sí etí gbọ̀nyìn láàárọ̀ yìí, a máa mú wá sí etí gbọ̀nyìn lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan nínú àwọn ìwé ìròyìn wa bàbá ṣe ń kà sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé pé ètò Ojúmọ́ Aláyọ̀ ń tẹ̀síwájú pẹ̀lú Olómi Ọgbọ́n. Èmi tí ń tòótọ́ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọn á mọ̀ pé dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ nígbà penalty wọ tróyìn o, wọn ní mú nǹkan yín, ẹ̀yin náà ní mú nǹkan yín. Is a go, wọ́n ti collect ló ń jẹ́ bẹ́ẹ̀. Ire o, ire kàbìtì.
Padà láti orí pápá, ẹ rí wípé nígbà mo fún yín ní kókó inú ìròyìn, a nílò láti lọ sórí pápá kí n lọ ṣeré ìdárayá. Lára àwọn eré ìdárayá tèmi nífẹ̀ẹ́ àti mọ́ ṣe jù lórí pápá, òun náà ni kí n máa yí ẹnu mi róbóróbó báyìí. Nígbà bá yí ẹnu mi sọ́tún tí ń yí sósìn, ìgbà yẹn náà ní padà wá láti wá fún yín ní ìròyìn. Ìdí pàtàkì tèmi á máa fi ṣe eré ìdárayá bẹ̀, òun náà ni wípé ẹ mọ̀ pé ìròyìn lèmi mọ́ ń kà fún yín. Lára àwọn ibi tí ìmọ̀ máa irin fi ń ṣiṣẹ́ jù lágbára mi, òun náà ni ẹnu ẹ̀. Láṣẹ Èdùmàrè, ẹnu wa ní pa wá, àgógó ẹnu kò ní pa wá. Olúbọ̀bọ̀ ti rí bọ̀ àwọ̀ ẹnu náà nìyẹn. Ẹ wò ó yá o, ẹ já wa máa wọnú ìròyìn yẹn lọ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Láàárọ̀ òní yìí, ibo ni mo kọ́kọ́ fẹ́ gbà náà? Ẹ jẹ́ n wá máa jábọ̀. Ẹ mọ̀ wípé lọ́jọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tó kọjá, òun náà ní ilé ẹjọ́ gíga tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílùú Àbújá ló kéde ọjọ́ 23 oṣù kẹwàá ọdún 2023 gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yóò bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ lórí ẹjọ́ tí Alhaji Atiku Abubakar tó gbé wá o láti fi tako Bọ́lá Ahmed Tinubu láti lè gba ọ̀pá àṣẹ tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Lánàá òde òní gangan, òun náà ni wọ́n ṣe ìdájọ́ eré gbogbo ẹsẹ̀ wìtìwìtì, àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn ọ̀tọ̀kùlúùlú, àwọn olóṣèlú gbogbo nílé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá lánàá yìí. Tá ò bá sì gbàgbé, ilé ẹjọ́ gíga ọ̀hún náà ni wọ́n ti ṣègbékalẹ̀ àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni méje kan, eléyìí tí adájọ́ kan tí yóò mọ léwájú rẹ̀, adájọ́ Òkóró, òun náà ni ó léwájú rẹ̀ nílé ẹjọ́ yìí. Òun náà ni adájọ́ John Òkóró ti ń sọ fún ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù Abubakar, ló ti ń sọ pé ẹjọ́ eléyìí tó mú wá láti fi tako ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí tó jẹ́ ààrẹ wa lọ́wọ́lọ́wọ́ yìí, wípé lórí ọ̀rọ̀ àgbélẹ̀rọ àwọn ìwé ẹ̀rí, wípé òun ló gbé wá, wípé ẹgbẹ́ òun náà kò nẹ́sẹ̀ nílẹ̀ rárá o. Òkóró òun náà ni ó sọ̀rọ̀ lórí ìdájọ́ yìí nígbà tó bẹ̀rẹ̀ sí ní gbọ́ ọ̀rọ̀ náà láti ẹnu ẹni tó jẹ́ agbẹnusọ, ìyún agbẹjọ́rò fún Àtíkù Abubakar, ìyẹn agbẹjọ́rò àgbà Chris Uche. Ibẹ̀ náà ni Chris Uche ti ń sọ fún ilé ẹjọ́ náà pé ilé ẹjọ́, ẹ dákun, ẹ dábọ̀, ẹ gbọ́rọ̀ yìí yé dáadáa o. Ohun táwa ń sọ rèé, ẹ̀rí tá a sì mú wa ó fìdí múlẹ̀ o. Ẹ yọ Bọ́lá Ahmed kúrò, ẹ yọ kúrò nípò, kò jẹ́ kó jẹ́ tó ẹni tó jẹ́ kí wọ́n fi ṣe ipò náà o. Tá ò bá sì gbàgbé, ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ wa, ìyẹn Alhaji Atiku Abubakar yìí, ló gbéra o lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́yìn ìgbà tí ó gbéra lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn wípé ìdájọ́ tí ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye àbájáde èsì ìdìbò, wípé ìdájọ́ tó gbélé yìí kò tẹ́ òun lọ́rùn, ló gbéra lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, lọ sí ìlú Chicago níbẹ̀, lọ sí fásitì kan tí ń bẹ níbẹ̀ ní fásitì Chicago láti lọ gba gbogbo àkọsílẹ̀ bí Bọ́lá Ahmed Tinubu bó ṣe lọ sílé ẹ̀kọ́ náà láàrin ọdún 1979 tí orílẹ̀-èdè Amẹ́ríkà tó sì fún wọn ní àṣẹ láti fún ní gbogbo àkọsílẹ̀ náà. Nígbà ó gbé àkọsílẹ̀ náà dé o, òun náà ni wọ́n gbé lọ sílé ẹjọ́. Lóòótọ́ àti lódodo, ilé ẹjọ́ sọ wípé àwọn ṣetán o láti gbọ́ ẹ̀sùn tuntun eléyìí tí Alhaji Atiku Abubakar tí wọ́n gbé wá, ṣùgbọ́n àwọn ẹ̀rí tó mú wá kò lẹ́sẹ̀ nílẹ̀ tó. Àtíkù túbọ̀ lọ́mú ẹ̀rí tí yóò fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ dáadáa wá. Òun ní ilé ẹjọ́ ló sọ jáde látẹnu adájọ́ John Okoro, eléyìí tó léwájú àwọn adájọ́ lánàá òde òní yìí ni wọ́n sọ fún Àtíkù. Ìyẹn jẹ́ àbájáde lórí ètò ìdájọ́ tó wáyé ní àná òde òní yìí. Ẹ tún wá gbọ́, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn tí wọ́n ṣe ètò ìdájọ́ lánàá, bí wọ́n ṣe ń ṣètò ìdájọ́, òun náà ni àwọn ìgbìmọ̀ ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà yìí, ìyẹn FEC, àwọn náà ṣèpàdé tiwọn, nítorí wọ́n ti ní gbogbo ọjọ́ ajé Monday òun náà ni wọ́n yóò máa ṣèpàdé o. Ẹ wá gbọ́ àbájáde eléyìí tí alákòóso fún ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè wa Nàìjíríà tó gbé jáde o, ìyẹn Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn. Ibẹ̀ ló ti ń ṣàlàyé wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n ti bọwọ́ lu ẹ̀yáwó oní bílíọ̀nù 3.5 dọ́là, ìyẹn ₦3.5 billion láti bẹ̀rẹ̀. Wọ́n ti bọ́wọ́ lu ẹ̀yáwó rẹ̀ o ní kọ́mọ́kébé láti lè lọ́ọ́ fi ṣe àwọn nǹkan márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Kí làwọn nǹkan márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ wọ̀nyí? Wọ́n yànnà náà rẹ̀. Wálé Ẹ̀dùn ṣàlàyé oníṣẹ́rí ìkíní ń bẹ̀rẹ̀ o, òun ni láti lè pèsè ètò iná tí ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa àti ohun àmúṣagbára míì, àti láti lè ṣe àwọn ohun amáyédẹrùn tó jẹ́ ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀, àti láti lè fi pèsè àwọn ìrónilágbára fún àwọn obìnrin kéékèèké àtàwọn obìnrin àgbààgbà. Kọ́ ló ń ṣàánú àwa ọkùnrin ni, kò tí ì sí, mi ò tí ì rí empowerment for men rí. Kọ́ ló ń ṣàánú wa ni. Ẹ wo, òun náà ni mínísítà yìí ló ń ṣàlàyé o. Wálé Ẹdùn ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ṣáàrí yìí, owó yìí, owó bílíọ̀nù dọ́là yìí, $3.5 billion, òun ni a fẹ́ lọ yá o nílé ìfowópamọ́ àgbáyé, ìyẹn World Bank, wípé ńgbà tá a bá máa bẹ̀rẹ̀ sí ní sanwó yìí, ó dẹ̀ yan ọdún 10 ká tó bẹ̀rẹ̀ sí ní sanwó. Eléyìí máa túmọ̀ sí pé ìṣèjọba tó wà lórí àlééfà yìí yóò ti kó gbá wọlé o kó tó dìgbà tí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sanwó. Wọ́n wá náà wọ́n ní àǹfààní láti san owó náà fún 40 ọdún, ìyẹn 40 years, wípé kò sì ní àwọn owó àfikún, ìyẹn kì í ṣe owó èlé rárá o. Ó ṣàlàyé fún àwọn akọ̀ròyìn nínú ìròyìn eléyìí tí ó gbé jáde láàárọ̀ ní wípé gbogbo owó tí a fẹ́ lò yìí láti lè fi mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà ní oníkódà nínú rẹ̀ $700 million òun làwọn yà sọ́tọ̀ o fún àwọn ọmọ obìnrin láti lè ró wọn ní agbára, àti àwọn tó jẹ́ obìnrin gangan láti lè fún wọn ní àwọn nǹkan tí wọ́n bá fẹ́ láti lè jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà yìí kó máa tẹ̀ sí ọwọ́ wájú o. Àwọn nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní, wọ́n máa tún ti ní epo máa tún ti wọ́n, epo pẹtiró ni o. Tá ò bá gbàgbé, lọ́dún tá a wà yìí náà, èèyàn lóṣù karùn-ún, ọjọ́ 19, 29 ọdún tá a wà yìí, nígbà tí wọ́n gbọ́ pàṣẹ lé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀, oníṣẹ́ rí subsidy yìí ìtètè gan-an, òun náà ni sọ pé ó ti lọ. Òun náà ni ìròyìn tí Bọ́lá Ahmed gbé jáde. Nígbà tó gbé jáde láàárín ìgbà yẹn sí ìsìn yẹn, òun láti ra ọ̀pọ̀lọpọ̀ epo tó ti jẹ́ pé ó ti léwó. Nígbà tí àkọsílẹ̀ tó wá fi wọ́n gbé yẹ̀wò dáadáa láàárín oṣù kẹsàn-án ọdún tó kọjá, ọdún 2022, sí oṣù kẹsàn-án ọdún 2023 eléyìí tá a wà nínú rẹ̀ yìí, wọ́n ti sọ wípé ó ti lé ní ìdá 200 eléyìí tó ti gun owó pẹ̀tìró, nítorí pé lọ́dún tó kọjá lóṣù kẹsàn-án nírú àsìkò tá a wà yìí, wípé wọ́n ń ta epo pẹ̀tìró jálẹ̀ epo kan ní ₦191 ó lé 65 kọ́bọ̀ lé lórí o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yẹn, àwọn èèyàn ti ń bẹ̀rẹ̀ sí ní máa ta epo tiwọn ní ₦626. Wọ́n ní iṣẹ́ rí gbogbo àkóbá yìí, òun náà ló túbọ̀ ń fà á, nítorí pé kíkó epo wọlé, kíkó epo jáde lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kò rí bó ti jẹ́ kó máa rí o. Àkọsílẹ̀ tún fi hàn wípé àwọn ìpínlẹ̀ kan bí ìpínlẹ̀ Taraba, àwọn ọmọ ní tọ́pì o. Ìpínlẹ̀ Taraba báyìí, ₦665 òun náà làwọn máa ń ta epo wọn lọ́wọ́lọ́wọ́ báyìí o. Eléyìí tó yàtọ̀ sí ìtí wọ́n ní kó máa tà ìyẹn ₦600 ó lé 35 kọ́bọ̀ lé lórí o. Òun ni àwọn tún fi ìdá 9 míì làwọn fi kún títí tọ̀dọ̀ tiwọn. Wọ́n ní kódà ní ìpínlẹ̀ Borno, àwọn Borno ta tiwọn ní ₦657 báyìí o. Ẹ̀ làwọn ta títọ̀dọ̀ wọn wípé àwọn fi kún ní ìdá 8 sí ìdá 6 ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n wá sọ wọ́n níṣẹ́ rí epo dísù o ní ìpínlẹ̀ míì, 967 ni wọ́n ń tà á láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wípé ní ìpínlẹ̀ Kano, 967 ni wọ́n ń tà á níbẹ̀ o. Ẹ wo ìròyìn rẹ o lórí ọ̀rọ̀ elépo dé o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, a máa tún kó àmójúbà tuntun o, wípé epo máa tún ti ń ṣe kíni, ó máa tún ti ń gbẹ̀nú òkè o. Kélédùmarè kó máa ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí mà ní o. Èwo la tútù rí gbọ́ o? Ẹ̀ tún wá gbọ́ o, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, ẹ̀ tún wá gbọ́ eléyìí o. Arákùnrin kan mọ̀dé o, ẹni tó jẹ́ wípé òun ló ní ilé ẹ̀kọ́ tó tún fi ipá bá ìkan nínú àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀, ẹni ọdún 4, ọmọ ọdún 4 ló fi bá pábà lò pọ̀. Ọ̀lú àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta Agbègbè Agbor, òun náà ló ti ba arákùnrin kan ẹni ọdún 56, ìyẹn 56, eléyìí tí wọ́n ní ó ṣe tó jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tó fipá bá ọmọbìnrin léńjeléje kan tó fipá ní ìbálòpọ̀ pẹ̀lú rẹ̀ ní ilé ẹ̀kọ́ náà. Nínú àtẹ̀jáde eléyìí tó tọwọ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta, ìyẹn DSP Bright Edafe, tó ti ilé rẹ̀ jáde, òun náà ni ó sọ tó ń ṣàlàyé wípé ọmọ ìyá ọmọbìnrin yìí, òun náà ni ó kófìrí wípé òun rí ẹ̀jẹ̀ lára ọmọbìnrin yìí lásìkò náà, kó tó wá di wípé ó mú ẹjọ́ wá o. Ó béèrè lọ́wọ́ ọmọbìnrin náà. Nígbà tó ń béèrè lọ́wọ́ ọmọ rẹ̀, nígbà tí ó ń ṣàlàyé, ọmọbìnrin náà wá ṣàlàyé pé ṣé adé o, ọ̀nkù òun o, ọ̀nkù òun, òun ló mú sísọ́ọ̀sì ló fi bẹ̀rẹ̀ sí ní tì í bọ̀ òun lójú ara o. Gbogbo ẹ̀ wọ́n ti ọwọ́ ti wá gbà o, ní ó ti ń ṣẹ́jú pàkópàkó báyìí lọ́gbà àwọn ọlọ́pàá. Wọ́n ti ṣe kí ni, wọ́n ti sún ọ̀rọ̀ rẹ̀ síwájú àwọn ètò ọlọ́pàá mi tí wọ́n pè ní SCID láti lè ṣe ìwádìí eléyìí tó péye dáadáa lórí ìhun tó rí lọ́bẹ̀ tó fi wà lọ́wọ́ láti wà láabi wọ̀nyí. Ó dà, ibo ni mo tún fẹ́ gbé ọ̀rọ̀ yẹn gbà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí? Ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ìròyìn ti jáde nínú ìwé ìròyìn Leadership o wípé gbogbo àwọn ìwádìí tí wọ́n ṣe lọ́tún àti lọ́sì wípé níṣe làwọn èèyàn ń kú ìṣẹ́ sí o lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Ìṣẹ́ àtòṣì níṣe ní pọ̀ sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Wọ́n ní kí ni ń fà á? Wọ́n ní ohun tí ń fà á gangan ni wípé owó náírà níṣe ni owó dọ́là níṣe ló ń yí mọ́nú ẹrọ̀fọ̀. Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ inú ebútú eléyìí tó gbẹ òun náà ni ó ń yí mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí inú ẹrọ̀fọ̀ báyìí òun ló ń yí mọ́ o. Gbogbo ara náírà òun náà ló kún ẹrọ̀fọ̀ débi wípé kò tẹ̀ wá nágbára kankan mọ́ o. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé àwọn tí wọ́n náwó, kódà àwọn gan wọ́n ń dolóṣì sí ní gbogbo gbà. Bí k'Ẹlẹ́dùmarè kó má já do ká má tòṣì láyé wa. Ọ̀nà àwọn èèyàn ìṣẹ́ àtòṣì ń pọ̀ o. Ó tún wá ṣàlàyé wípé Nàìjíríà eléyìí tá a pè lómìíràn Áfíríkà, ìyẹn giant of Africa, ó ní lọ́wọ́lọ́wọ́ báyìí a ti dégbére o níwájú Áfíríkà o, wípé àtẹ̀yìnṣòmìnira kankan ègbére báyìí òun náà níwá o, látàrí gbogbo àwọn ìdojúkọ eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń dojúkọ. Ó ní ẹ wò ó, owó dọ́là ẹyọ kan sí náírà ó ti wálé ní ₦1,000, débi wípé púpọ̀ àwọn iléeṣẹ́ ńláńláńlá gan àwọn náà ti ń rí ìfàsẹ́yìn o. Látara ìfàsẹ́yìn yìí, òun náà ló mú kí àwọn iléeṣẹ́ míì kọ́ máa kó gbá wọlé o. Báwọn iléeṣẹ́ mi bá ṣe ń kó gbá wọlé yìí, àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ ń kọ́, àwọn náà kó gbá lọ sínú ilé wọn nìyẹn o. Mọ́tọ́ òun náà ló wà fà tó jẹ́ pé ìṣẹ́ àtòṣì ló wá ń pọ̀ sí o lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìṣẹ́ òní bá wa gbé, Ọlọ́run ó ṣàánú gbogbo wa. Wọn bá dáwọ́lé yóò mọ yọrí sí rere. Àwọn padà dọ̀pọ̀ nílẹ̀ Samaria, àwọn padà dọ̀pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ wo nínú ìròyìn inú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, ẹ̀jẹ̀ mẹ́lẹ̀ yé ẹ ní ìpínlẹ̀ Ondo. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ sọ̀tọ̀ọ̀tọ̀, òun tí ń ṣe lè ń bájú sọmọ ẹ̀, òun tí ń ṣe Àtìkù kò máa ṣe wọ́n ní ìpínlẹ̀ Ondo. Ọ̀rọ̀ máa ṣọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ mọ̀ ẹgbẹ́ inú ẹgbẹ́ òṣèlú APC òun náà ni ó ń darí ní ìpínlẹ̀ Ondo lọ ní ìgbà kan lọ́sẹ̀ tó kọjá. Òun náà ni ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n dáwọ́ rẹ̀ dúró wípé káwọn máa yọ ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ náà, káwọn máa yọ nípò. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n tún ti padà sẹ́nu ẹ̀ o. Kí ló fà á tí wọ́n fi padà sẹ́nu ẹ̀ pé àwọn fẹ́ yọ Lucky Ayédàtiwa, àwọn fẹ́ yọ kúrò nípò? Òye ẹja lọ sínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyẹn. Ẹ mọ̀ wípé gbogbo ìgbésẹ̀ láti yọ Lucky Ayédàtiwa kúrò nípò, òun náà ni wọ́n dáwọ́ rẹ̀ dúró lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ eléyìí tí alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Abdullahi Ganduje, tó ṣàgbékalẹ̀ wọn. Ìgbà náà ni wọ́n jókòó àpérò pẹ̀lú àwọn aṣòfin ìpínlẹ̀ náà tí wọ́n sì dáwọ́ rẹ̀ dúró.
Nígbà tí wọ́n wá dáwọ́ rẹ̀ dúró, ẹni tó jẹ́ ẹni tó ń léwájú àwọn ìgbìmọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo náà, òun náà ni ó léwájú wọn lọ́bẹ̀, ìyẹn Ọládìjí Ọlámídé. Olúwa sọ fún wọn wípé ó dá o, àwa náà ti jáwọ́ o, àmọ́ ẹ sọ fún Lucky Ayédàtiwa, ẹjọ́ tóun náà gbé lọ sílé ẹjọ́ yẹn, kóun náà yọ kúrò nílé ẹjọ́. Nígbà tó wá rí wípé Lucky Ayédàtiwa yé kò yọ ẹjọ́ kúrò nílé ẹjọ́, ó rò pé ó gbọ́n ni, àwa náà gbọ́n jù ọ lọ, àwọn náà bá padà, ó dá o, yíyọ la yọ ọ́, pípadà sílé ló padà lé wọn náà bá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ o láti àná òde òní. Kódà wọ́n tún kọ̀wé ránṣẹ́ sí ẹni tó jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ náà. Tá ò bá gbàgbé, wọ́n ti fìgbà kan kọ ìwé sí adájọ́ àgbà náà tí ó sì kọ etí ikún sí ọ̀rọ̀ tí wọ́n sọ. Àmọ́ lọ́wọ́ yìí, wọ́n tún ti kọ̀wé míì ṣọwọ́ sí adájọ́ àgbà ní ìpínlẹ̀ náà, yẹn Odùṣọlá, wípé kó bá wọn gbé ìgbésẹ̀ lórí rẹ̀ láti lè kó àwọn ìgbìmọ̀ tí yóò máa ṣe ìwádìí rẹ̀, nítorí wípé ilé ẹjọ́ tí wọ́n gbé kalẹ̀ nílé ẹjọ́ tí ó ga nílùú Àbújá, wípé ẹjọ́ yẹn ó ti fẹnu sọ inú epo báyìí o, wípé ó ti parí bẹ̀ gẹ́gẹ́ bí ètò ìdájọ́ àti ètò òfin tó wà nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ti tọdún 1999 tá a gbọ́dọ̀ tẹ̀lé. Kódà nínú àwọn ètò òfin tá a gbọ́dọ̀ tẹ̀lé nínú tọdún 2019 ìyẹn náà wà ń bẹ̀, ó tẹ̀lé gbogbo àwọn nǹkan eléyìí tí ó ní ṣe pẹ̀lú yíyọ kúrò ní ipò. Òun náà ni ìyìn tó ń wáyé ní ìpínlẹ̀ Ondo báyìí. Ó dá ẹjẹ́ mẹ́lẹ̀ yìí o, kó tó di wípé mo fẹ́nu ẹ̀ sọlẹ̀ láàárọ̀ níyè, kí n tó máa pe àlejò wa eléyìí tí yóò máa bá wa yànnàná ìròyìn láàárọ̀ níyè wọlé. Ẹ jẹ́ kí n mú eléyìí. Ọwọ́ ò tí bá, ọwọ́ ò tí bá, ọ sì ń wá báyìí ni, torí ọ sì ń ṣèdájọ́, ọ sì ń wá ìdájọ́ lórí rẹ̀. Ọlọ́pàá kan rèé nínú ìwé ìròyìn National Trumpet. Ọlọ́pàá kan rèé tí ó wá láti ẹ̀ka ọlọ́pàá kan tí wọ́n pè ní Ene Police Division níjọba ìbílẹ̀ Ivre ní ìpínlẹ̀ Delta. Òun náà ni wọ́n sọ wípé ó lu màmábìnrin kan, màmá kan tí wọ́n tó jẹ́ ẹni 60 ọdún. Ó lu màmá yìí, ó lù lálùbami ẹ̀wà débi wípé màmá yìí, wọ́n ní ó rí fìrìfìrì ikú. Màmá yìí ló ń jẹ́ Monica Anyama. Òun náà ni wọ́n sọ pé ó ń lù tó fi rí fìrìfìrì kú. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, wọn ló ti wà ní ilé ìwòsàn níbi tí ó ti ń gba ìtọ́jú. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá ẹni tó jẹ́ ọmọ màmá yìí, tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, ìyẹn Alexandra, ó ní ìṣẹ̀lẹ̀ yìí òun ló ṣẹlẹ̀ lọ́jọ́ Sátidé Àbámẹ́ta, ìyẹn òpin ọ̀sẹ̀ eléyìí tó kọjá yìí o, wípé ọlọ́pàá kan eléyìí tí wọ́n pè ní Bobby, ìyẹn ọ̀pìyàn Bobby náà, eléyìí tí wọ́n pè ní Bobby ló bá bẹ̀rẹ̀ sí ní lu màmá òun o lálùbami ẹ̀wà, wípé ó lù gidigidi gan, wípé màmá òun náà sì rèé ló jẹ́ ẹni tó ní hypertension o, ó tún ní ìtọ̀ ṣúgà. Kódà wọn ò jẹ́ kó ṣe kí ni o, wọn ò jẹ́ kó lọ gba ìtọ́jú ara rẹ̀. Àmọ́ Alexandra ó ti wá pariwo wípé ìdájọ́ o, ìdájọ́ o, ìdájọ́ fún màmá mi o, justice. Òun náà ló kọ lónìí. Ẹ wo ìròyìn òun náà ní fi káàdì rẹ̀ ní apá bíbà yé. Ẹ mọ̀ kúrò mẹ́ tá a bá ti dókè lọ́hùn tá a kò ná mọ́ tàǹtà, àǹfààní wà fẹ́yìn náà láti gbé ìpolówó ọjà yín wá tá a kò ná mọ́ tàǹtà, á wà padà wá láti wá máa yàn náà ìròyìn ilé ìtàtúmọ̀ aláàárọ̀ òní. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, à ń lọ kábọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ Káàbọ̀ padà gbogbo ẹ̀yin ará lé. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín pé ẹ sì ní àǹfààní àti mọ̀ wá tẹ́ ṣe wà níbẹ̀ lójú òpó Facebook àti ojú òpó YouTube, ojú òpó Instagram wa. Ẹ ṣeun, ẹ máa bá wa ṣe gbogbo ohun tó tọ́ níbẹ̀. Ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook tẹ́ ń wò wá live and direct báyìí, ẹ bá wa share kẹ́ pé lógúnlọ́gbọ̀n. Ẹ àwọn comment yín ẹ fi sí abẹ́ ẹbẹ̀, ẹ àwọn mọ̀ká sí ojú wòran yín. Ẹ̀yin tẹ́ wà lójú òpó YouTube náà ní Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ ní àǹfààní láti fi comment yín sí abẹ́ comment section yẹn. Ẹ láàárọ̀ níyì, ibo ni a fẹ́ yà? Ibo la fẹ́ yà? Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí àlejò mi káàbọ̀, kó bá mi kí wọ́n bá mi kí aráalé. Ẹ bá mi kí àwọn aráalé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé. Mo kí lọ́kùnrin, mo kí lóbìnrin, mo kí lọ́mọdé, mo kí lágbàlagbà. Ẹ kú ojúmọ́ o, òní á sàn wá síre o.
Àmín.
Lórúkọ Jésù. Orúkọ tèmi ò yí padà.
Ẹ bá ń dárúkọ yín fún ara.
Ọlálékan Ìgè lórúkọ mi.
Ẹ ṣeun púpọ̀, arákùnrin Ọlálékan Ìgè, àròlé Bàbá Gbàgede Ìmọ̀. Àwọn náà la gbà lẹ́lẹ́jọ lánàá, tá a tún pè wọ́n láàárọ̀ ẹ̀ tí wọ́n wá. Ẹ ṣeun púpọ̀ tá a tún pè yín tí ẹ wá púpọ̀ láàárọ̀ níyì. Ìròyìn wo ni a fẹ́ kẹ́ bá wa yànnàná? Ìròyìn tí mo fẹ́ kẹ́ bá wa yànnàná ní ọdún tá a wà yìí, nígbà tí ààrẹ wa tó gba ọ̀pá àṣẹ, tí yóò kọ́kọ́ sí àwọn ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀ ló ti sọ wípé owó ìrànwọ́ o lórí epo pẹtiró wípé kò sí mọ́. Ní ọjọ́ yẹn gangan, kílẹ̀ ọjọ́ yẹn ó tó ṣú, àwọn tí wọ́n ń ta epo wọ́n bẹ̀rẹ̀ sí ní yí mítà wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pààrọ̀ àwọn owó tí wọ́n ń tà, wọ́n bẹ̀rẹ̀ sí ní pààrọ̀ ẹ̀. Kódà wọ́n bẹ̀rẹ̀ sí ní yí sí 300, 350, 400. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí wọ́n ń rí sí àkọọ́lẹ̀ àti àbójúwò, wọ́n wá bójúwò láàrin ọdún tó kọjá wípé nírú àsìkò yìí lọ́dún tó kọjá, à ń ra epo ní 191, nísìnyìí a ti ń ra epo ní 600 ó lé, wípé àwọn èèyàn gan wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi owó kún owó epo níbẹ̀. Ẹ máa bá mi dé o àlejò wa. Ìyẹn ní ení lápàbẹ̀. Wọ́n wá sọ fún wa pé ìdá tó ti wọ orí epo ló ti lé ní 200 ìdá, ó ti lé ní 200% tó ti wọ orí epo ńbẹ̀. Àwọn tí wọ́n ń kó epo wọlé, kó epo jáde, wọ́n ní ọjà yẹn kò lọ déédéé mọ́ bó ṣe jẹ́ kó lọ. Àwọn kan sọ wípé bí owó náírà, owó dọ́là bó ṣe ń yí owó náírà mọ́nú ẹ̀rọ̀fọ̀, òun náà ni kò jẹ́ kí ó lọ bẹ́ẹ̀. Ojú ìwòye wo lẹ́yìn fẹ́ bá wa fi yànnàná ẹ̀ lórí ọ̀rọ̀ epo dé lórílẹ̀‐èdè Nàìjíríà? Òun sì ní àwọn èèyàn sẹ̀mí lé lórí.
Ẹ ṣeun olóòtú. Ǹjẹ́ mo kí gbogbo ara ilé lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ ìbéèrè tẹ béèrè, a rí wípé lákòókò ìgbà tí wọ́n ṣe ìbúra fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n kọ́kọ́ wọlé, níwòye tèmi o, lọ́pọ̀ ìgbà èèyàn lè sọ̀rọ̀ ṣùgbọ́n káwọn èèyàn má gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ tó sọ. Ọjọ́ tí wọ́n ṣèbúra fún ààrẹ, lóòótọ́ ààrẹ lè sọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo, ṣùgbọ́n kì í ṣe ẹsẹ̀kẹsẹ̀ ń bẹ́ẹ̀ náà làárẹ̀ ti sọ wípé owó ìrànwọ́ orí epo àti yọ kúrò.
Epo, bẹ́ẹ̀ ni. Lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èyí wọn ní. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tẹ́ ẹ bá wò ó, ẹ rí wípé kó tó di wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n dórí ipò, lọ́pọ̀ ọgbà nígbà táwọn ààrẹ tó ti ṣe sẹ́yìn tí wọ́n wà ń bẹ̀, a mọ̀ rí wípé èdè àìyedè, àìgbọ́ra-ẹni-yé ó wà láàárín àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, ààrẹ àbí ìjọba lápapọ̀.
Àti ààrẹ.
Kí dẹ̀ ló fà á? Ara nǹkan tó fà á ni wípé àwọn tá à ń pè ní mákẹ́tà yìí gangan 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 tí wọ́n sọ pé wọ́n ń san owó orí ìrànwọ́ epo fún, ẹja mọye wọn, èló ni wọ́n ń gbà, ǹjẹ́ epo tí wọ́n ń gbé wọlé lóòótọ́ lóòótọ́ ó tó iye tí ó yẹ kí wọ́n mọ̀ gbé wọlé?
Ṣó tó iye tí wọ́n ń gbà?
Léyìí tó túmọ̀ sí wípé lọ́pọ̀ ọ̀gbà á rí pé ẹlòmíì gbowó ṣùgbọ́n àní rí nǹkan tí tó gbé wá.
Tó gbé wá.
Àìmọye ẹ̀sùn dẹ̀ ló ti jẹ jáde láti paṣẹ àwọn ìwádìí táwọn ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ti ṣe wípé lọ́pọ̀ gbàǹgbà míì wọ́n ò gbépo wọlé, wọ́n ò tún padà gbé jáde. Ṣùgbọ́n epo tí wọ́n gbé wọlé yẹn, àkọọ́lẹ̀ ti wà pé orílẹ̀-èdè Nàìjíríà ló fẹ́ lò.
Lọ gbé wá.
Ẹja tún wòye ń bá wọn. Tá a bá tún ní ká wá fojú wòye míì wò, á rí wípé n tó rọ̀ mọ́ epo ó pọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, ó pọ̀, ó pọ̀.
Ṣe rí ọ̀rọ̀ dọ́là tẹ̀ mẹ́nu bà wọn?
Bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú ètò ọrọ̀ ajé, àwọn tá à ń pè ní economist, wọ́n sọ nǹkan kan. Wọ́n ní wípé kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó tó lè ṣẹnu re, kó tó lè padà bọ̀ sípò, àwọn nǹkan kan bẹ tó yẹ kíjọba ó ṣe tí wọn ò tí ì ṣe.
Kí ni nǹkan ọ̀hún? Kí ni nǹkan ọ̀hún?
Léyìí tó túmọ̀ sí wípé ìjọba Bọ́lá Ahmed Tinubu, tá a bá fẹ́ kí wọ́n ṣe àṣeyọrí, sùúrù wa ó pọ̀.
Ààrẹ fúnra ẹ̀ náà ti ní àmú.
Mo fẹ́ fún yín láwọn àpẹẹrẹ kan.
Ó yá, mò ń gbọ́.
Ṣé ẹ rárá àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe? Kí ni àwọn nǹkan tó ṣe wípé a lè produce nílùú wa ń bí
Tó jẹ́ pé a lè ṣe fúnra ara wa.
Tá a lè ṣe fúnra ara wa. Ẹ rí wípé lákòókò tá a wà yìí, orílẹ̀-èdè Nàìjíríà ti di táwọn eléèbó ń pè ní dumping ground.
Ibi wọ́n ń da ohun tí ò da tí wọ́n ti lò wọ́n ń dà á sí.
Ṣó yé yín? Fún bí àpẹẹrẹ, àwọn nǹkan kan bẹ tá a lè ṣe fúnra wa tó jẹ́ wípé a tún lọ ń kó wọlé ni.
Owó tá a fi ń kó wọlé.
Ẹ wàá rí wípé ọ̀pọ̀ àwọn nǹkan tó jẹ́ wípé a lè ṣe yìí, tá a bá ń ṣe nínú ilé, yóò fi àyè sílẹ̀ fún àwọn iléeṣẹ́ titiwa, aládàáni tiwa, láti mọ́ dàgbàsókè.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Yóò fi àyè sílẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ra nǹkan tiwantiwa. Yóò fi àyè sílẹ̀ fún àwọn nǹkan tiwa tá à ń pèsè nínú ìlú wa láti jẹ́ nǹkan tá a mọ̀ ọ́ lò. Tí eléyìí bá lè ṣẹlẹ̀, ìṣọwọ́ bí wọ́n ṣe ń kó nǹkan jáde yóò dínkù. Eléyìí alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé, gẹ́gẹ́ bí mo ti sọ pé nǹkan tó rọ̀ mọ́ epo pọ̀, ẹ wo dọ́là bó ṣe wà. Á rí wípé the rate bí Nàìjíríà ṣe ń kó nǹkan wọlé láti ìta Ẹ rí i pé okùnfà rẹ̀ òun ló fa àìsíṣẹ́ fáwọn ọ̀dọ́.
ó pọ̀.
Ìwọ̀nba àwọn iléeṣẹ́ tó wá kù tó yẹ káwọn ọ̀dọ́ tún farasin wípé káwọn lọ ṣiṣẹ́ ń bẹ̀. Ìgbà tí ìdákúrekú iná tí ò dúró ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn kan kó gbá wọlé.
tí ò dúró déédéé,
Àwọn èyí tí ó gba Ghana lọ gba Ghana lọ, àwọn èyí tí ó sì gbàlú mi lọ, wọ́n gbàlú mi lọ.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣe bí wọ́n sọ pé àwa là ń fún irú àwọn ìlú yẹn níná?
Bẹ́ẹ̀ni.
Kí ló wá dé tí iná dúró dáadáa lọ́hùn tí iná ò dúró dáadáa ń bì báyìí?
Ẹ ṣé ẹ rí Yóò rí bẹ́ẹ̀.
yà bá ibẹ̀ ni.
Ó kọ́ àdúrà tí ń ṣe ni pé Ọlọ́run ò ní ṣe wá lọ́mọ onínàkúnà.
Àmì ẹni fúnni láṣọ tí ò ráṣọ wọ̀ náà máa ṣe wá.
Oyè yín.
Ọlọ́run ṣàánú. Ẹ tẹ̀síwájú àlejò.
So n tí mò ń gbìyànjú àti ṣàlàyé ni wípé, ṣé ẹ rí gbogbo àwọn nǹkan báyìí, ó ní táwọn olóyìnbó ń pè ní comparative cost advantage.
Tá a gbé yẹ̀wò síra wọn.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Comparative cost advantage yẹn túmọ̀ sí pé ohun tá a bá lè ṣe nílùú wa, ó yẹ ká gbájúmọ́ dáadáa. Ìwọ̀nba tá a lè ṣe òun la mọ̀ kó wọlé.
Máa kó.
Èyí táwọn wá lè ṣe táwọn ìlú mi ò lè ṣe yẹn, òun làwọn máa wá fi ṣe export tó jẹ́ wípé a máa ṣàǹfààní fún wa.
wọ́n máa wá kó lọ́dọ̀ wa. tá a mọ̀ gbé lọ sọ́dọ̀
Ẹ jẹ́ ń fún wa lápẹẹrẹ mi. Ẹ wo orú epo tá à ń mẹ́nu bà yìí. Ṣé wọ́n fi ṣépè fún wa pé àwọn ò lè ṣe refinery tí ó ṣiṣẹ́ ni?
A ní refinery ọ̀dẹ̀ tí náà ti ń ṣe.
Nígbà tá a ní refinery tí wọ́n wa epo tó ṣẹ̀ṣẹ̀ kó lọ sílùú míì tí wọ́n lọ refine ẹ̀, kó tó wá sọ pé wọ́n fẹ́ kó o padà wọlé ẹni, kí ni ìdánilójú pé epo tí wọ́n gbé lọ òun náà gbé padà?
Ẹ ní ìsìn táwọn ò mọ̀, kí lẹ́yìn lérò pé kí ló ń dá tá a fi ní refinery? Kí ló dá dúró?
Ó dáa, ṣé ẹ rí àwọn ìjọba tó ti lọ, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò ná ní ta ní.
Kí ló dé, kí ló fà á tí wọ́n ná ní?
Ìdí tí wọn ò ṣe ná ní rẹ̀ ni wípé ẹ rí wípé lọ́pọ̀ ọ̀gbà tẹ́ ẹ bá ti yan àwọn èèyàn sípò, tọ́wọ́ wọn bá ti tẹ̀kú dà, ìwà bámúbámú ni mo yó, ebi ò pọ̀ ọmọ ẹnì kọ̀ọ̀kan, òun ni wọ́n mọ̀ ń ṣe.
wọ́n mọ̀ sọ pàkọ́
Ṣùgbọ́n a rí wípé gbèsè tí Bọ́lá Ahmed Tinubu gbé yìí wípé refinery ti Port Harcourt oníbejì yìí, táwọn bá lè kọ́kọ́ tún un ṣe ìwọ̀nba díẹ̀, fún bí àpẹẹrẹ ń sìn, lọ́jọ́ kìíní àná àwọn èèyàn sọ pé à Dangote ti ṣàṣeyọrí lórí refinery o, Kìnnìkan kìnnìkan o, ẹja àgbàdo ká mọ ọjọ́ ká mọ ọyọ̀.
Refinery tiẹ̀. Náà mọ̀.
Ní tí mo fẹ́ béèrè ni pé bí refinery Dangote bá ṣiṣẹ́, Dangote ń ta sìmẹ́ǹtì, àǹfààní wo la kọ́kọ́ rí jẹ́ ń bẹ̀ náà?
Ee, Ó túmọ̀ sí àǹfààní wo la fẹ́ rí jẹ nínú refinery Dangote?
Ǹjẹ́ iye tí wọ́n ń ta sìmẹ́ǹtì ní Senegal, ní Gambia iléeṣẹ́ Dangote, ǹjẹ́ iye òun là ń rí rà lórílẹ̀‐èdè Nàìjíríà?
Nílùú míì tó súnmọ́ wa, Tọ̀ ṣúgà já, iyọ̀ dùn.
Ṣe rí báwọn? Léyìí tó túmọ̀ sí wípé àwọn ìjọba wa, iṣẹ́ pọ̀ fún wọn láti ṣe. Tí local industries tí wọn ò bá encourage wọn láti develop, kò sí bí foreign industry ṣe máa wá tó máa kó product ẹ̀ wá tó wẹ̀ ò ní wọ́n, torí pé cost of production wọn, ẹ get ẹ̀, ó máa high.
Bẹ́ẹ̀ni.
But tí ẹ bá encourage àwọn local industry tiwa Fún bí àpẹẹrẹ ń sìn, ẹ rí i pé àwọn Chinese tún ti ń kó Kampala wá fún wa báyìí.
Tá à ń ṣe ń bí. Bẹ́ẹ̀ ni Òun làwọn èèyàn dẹ̀ tún wá ń lò.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kódà àwọn tí wọ́n ṣàdírẹ ní nílùú Ẹ̀gbá, torí àmọ́ ẹgbẹ́ Ẹ̀gbá ló ní àdírẹ, àwọn ọ̀dọ́ ọtí ń fẹ́ ẹ̀dúnú wọn hàn.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Wípé ọjà ò lọ bó ṣe jẹ́ kó lọ mọ́.
Léyìí tó túmọ̀ sí pé ẹjẹ́ wá padà sẹ́yìn díẹ̀, ẹjẹ́ wo ayé àwọn Awólọ́wọ̀. Kí ni wọ́n fi kọ́ Yunifásitì Ìbàdàn? Ṣé bówó kòkó ni?
Owó kòkó ni.
Kí ni wọ́n fi kọ́ gbogbo àwọn Liberty Stadium àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Owó kòkó ni. Kí ni wọ́n fi kọ́ first television station ní gbogbo Áfíríkà lẹ́yìn ìgbà táwa ní television South West? Lẹ́yìn ìgbà ní Egypt kọ́kọ́ ronú kan. Kódà aṣáájú France, aṣáájú wọn bẹ̀rẹ̀ sí ní wo tẹlifíṣàn
lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ wá wo ibi tí Nàìjíríà wà lọ́jọ́
Ìròyìn tí sọ wípé àwa tí wọ́n pè ní Giant of Africa, wípé ọmọdé léńjẹ léńjẹ báyìí, wípé rárá báyìí òun ni wọ́n dẹ̀ ń pè wá báyìí, wípé ẹnu wa ò tọrọ mọ́.
Àfi sùúrù mọ́ ni.
Ọlọ́run ràn wá lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
Àmì ò bá mi, olóòtú wa.
Ohun tẹ̀yìn wá wò ó pé ṣé bí wọ́n ṣe wá yọ owó ìrànwọ́ orí epo yìí ṣó dáa?
Ẹ ṣe rí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo ìbákan méjì ni. Ìdí ni wípé ṣé ẹ mọ̀ pé kí èèyàn tó lè jẹ adùn ọbẹ̀, ó ní tí ó là kọjá.
Bẹ́ẹ̀ni, yóò lọ ta.
Ṣùgbọ́n èmi ó kàn gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn kan pé gbogbo ohun tí wọ́n ò bá ṣe, wọ́n ṣe díẹ̀díẹ̀ náà ni. Ṣùgbọ́n wọ́n ní tí wọn ò bá lu ọkọ̀ akin láti ṣe kinní ní ẹ̀ẹ̀kan náà, Wọn ò ní lè ṣe mọ̀.
Àní lè ṣe wọ́n.
Ó ṣeé ṣe kó jẹ́ pé lára eléyìí ni àwọn ìjọba tó ti ṣe ló ń bẹ̀rù wípé káwọn èèyàn mọ̀ bá mọ pariwo láwọn lórí káwọn. Fún bí àpẹẹrẹ ń sìn, àwọn ìgbésẹ̀ kan wà tíjọba yìí ti ń gbé. Ìdí tá a ṣe tí ì lè mọ́ lára ni wípé nǹkan ti bàjẹ́ jìnnà.
Ẹ lónìí nǹkan ti bàjẹ́ jìnnà yẹn, ẹ mọ̀ bí nítorí àkókò wa ti ń sáré léńjẹ léńjẹ yìí. Ẹ nínú ìpàdé tí wọ́n ṣe ní àná nínú àwọn ìgbìmọ̀ tí ń ṣe ìṣàkóso lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn, wọ́n ní wọ́n ti bọ́wọ́ lu ẹ̀yáwó kan. Ẹ̀yáwó tí wọ́n bọ́wọ́ lù yìí, $3.5 billion lọ́fẹ̀ẹ́ lọ yá lọ́wọ́ báńkì àgbáyé ẹ̀kọ́ lọ́ máa kó wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ṣé wàá rí ohun tó kèmí lómi inú ń bẹ̀ ni pé wọ́n ní owó yìí, wọ́n sọ pé kò ní èlé nínú, àmọ́ ńgbà ọba máa bẹ̀rẹ̀ sí ní wọ́n máa dá padà fún 40 ọdún. Ó dẹ̀ yìn ọdún 10 kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní máa dá owó yìí padà. Ó túmọ̀ sí pé wọ́n ti jẹ gbèsè lẹ̀ de ààrẹ tá ò tí mọ̀ tí yóò ṣé irú ìgbésẹ̀ yìí dáa ṣá?
Ẹ ṣé ẹ rí i, kò sí orílẹ̀-èdè tí ò kì í yáwó, but ọ̀nà tí wọ́n ń gbà lo owó yẹn àti nǹkan tí owó yẹn tó máa mú wá fún wọn.
Ẹ ọ̀yà, ẹ jẹ́ ìṣàlàyé fẹ́ fi ṣe o.
Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ, ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Fún bí àpẹẹrẹ ń sìn, lákọ̀ọ́kọ́ náà, tá a bá ń sọ nípa ìṣètò ìjọba, ẹ wò ìjọba tó lọ, ṣé ẹ rí ọkọ̀ rélùwé tí wọ́n ṣe yẹn, tí wọ́n ṣe yẹn, gbogbo tíjọba bá ṣe, ó gbọ́dọ̀ ní nǹkan tí àwọn nǹkan yẹn gbọ́dọ̀ máa generate padà Léyìí tó jẹ́ pé ìjọba yẹn á wá gba ọ̀nà yẹn, á ṣe àlàkalẹ̀ láti wò ó pé bóò làwọn ti fẹ́ máa san owó ìpadà díẹ̀díẹ̀ tí ò fi ní wo àwọn lọ́rùn.
tó máa mú wá. Láti máa fi sanwó ẹ̀.
Ṣùgbọ́n tá a bá ní àwò, ohun tèmi ó kàn sọ ni pé mo gbọ́ wípé wọ́n sọ pé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà àti kékeré, wọ́n náà fẹ́ ra ọkọ̀ kan.
Ọ̀nà fẹ́ rà.
Kó rí wípé owó tó fẹ́ lọ gbà yìí Inú ẹ̀kọ́ ni wọ́n ti fẹ́ fi ra ọkọ̀ o.
kò sí nínú ẹ̀. Nígbà tí Wálé Ẹdùn ti ń ṣàlàyé, ẹ bá ń gbé Wálé Ẹdùn sí òkè kí wọ́n lè rí. Nígbà tí eléyìí ló jẹ́ mínísítà fún ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, òun ni ọ̀gbẹ́ni Wálé Ẹdùn, nígbà tí ń ṣàlàyé, ó ní nǹkan márùn-ún òun náà ni wọ́n fẹ́ fi owó ìṣe wọ́n ní lórí ìpèsè iná àti ohun àmúṣagbára, ohun àlùmọ́ọ́nì inú ilẹ̀ àti ìpèsè ìrónilágbára fún àwọn ọmọ obìnrin, ìrónilágbára fún àwọn tó jẹ́ obìnrin lágbà. Ó jẹ́ nǹkan márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fẹ́ fi òbítíbitì owó yìí tí wọ́n fẹ́ fi ṣe. Tí ẹ lérò pé bóyá ó tọ́ èrò nǹkan márùn-ún báyìí?
Ṣe rí gbogbo nǹkan márààrún tí wọ́n kà lẹ̀, kò séyìí tí ò dá ń bẹ̀. Màá fún yín lápẹẹrẹ. Ẹ wo nǹkan bíi àlùmọ́nì ilẹ̀ fún bí àpẹẹrẹ. Ẹ já wo iye tí wọ́n ń ta góòdù lágbàáyé lónìí. Tíjọba bá mọ ohun tí wọ́n ń ṣe, tí wọ́n bá sì fẹ́ ṣe ń tó tọ́, fún bí àpẹẹrẹ, láyé àwọn Awólọ́wọ̀, ọ̀gẹ̀dẹ̀, kòkó, góòlù Ní South East, a ní èédú.
ń lọ fi ń wọlé ńgbà náà.
Ní south, ní north, a ní àwọn nǹkan oúnjẹ mèremère.
Kódà lọ́dọ̀ wa ń bí a ní limestone.
Ẹ gẹ́tì ẹ̀.
Wọ́n fi ń ṣe sìmẹ́ǹtì.
Gbogbo kinní yẹn, ṣùgbọ́n tí bàbá yẹn ṣe ni pé ó lọ wo iye tí wọ́n ń gbé ẹ̀ tí wọ́n wọ̀n ní ọjà àgbáyé. Ó wo iye tí wọ́n ń tà, ó wá ṣe agricultural board, ó pe gbogbo àwọn àgbẹ̀jọ: èló lẹ́yìn fẹ́ ta tiyín? Ẹ tà fáwa. Òun wá jẹ́ intermediary láàrin ọjà àgbáyé àti àwọn àgbẹ̀ tiwa, léyìí tó túmọ̀ sí pé iye táwọn bá tà fáwọn ọjà àgbáyé, èrè tí wọ́n bá rí ń bẹ̀, ẹgẹ́ tiẹ̀, òun náà fi ń ṣèlú. Ṣùgbọ́n wọ́n á rí wípé àwọn ò fi ẹ̀tọ́ àwọn àgbẹ̀ dùn wọ́n.
Ló wá jẹ́ pé epo nìkan ṣó la.
Léyìí tó tún wá túmọ̀ sí wípé àwọn nǹkan tí wọ́n fẹ́ lówó ìfún, tí wọ́n bá ti ṣèwádìí, tí wọ́n rí wípé n tó ṣe wípé ó lè máa mú return owó ìpadà wá, tí ó fi rọrùn fún wọn láti san owó yẹn padà, wọ́n lè tẹ̀síwájú lórí rẹ̀.
Ẹ wò, ẹ ṣeun púpọ̀. Ẹ ọ̀pọ̀rọ̀ kì í kágbọ̀n báyìí, afẹ́fẹ́ náà ní kó lọ. Bá a ṣe sọ eléyìí, ó dá mi lójú pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwa náà ti di eléyìí tí ó jẹ́ ká kì mú nínú ẹ̀ lórílẹ̀-èdè yìí. Bí wọ́n ṣe ń sọ pé owó epo ó tún fẹ́ wọ̀n yìí, ó tún fẹ́ wọ̀n yìí, Ọlọ́run jẹ́ kó rọ gbogbo wa lọ́rùn lágbára iṣẹ́ Èdùmàrè. Ìgbésẹ̀ tó dẹ̀ tún kàn láti lè gbé fún àwọn ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí tí yóò fi rọ̀ wá lọ́rùn, Ọlọ́run yóò fi sí ọkàn gbogbo wọn lágbára Ọlọ́run. A máa dá lé níbí ìbáyìí láàárọ̀ níye. A tún máa tẹ̀síwájú nínú àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan lórí ìkànnì BGI TV yìí. Ẹ má gbàgbé, tó bá tún dọ̀la, ẹ tún máa pàdé wa lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ara ẹ bá mi dágbére fún àwọn aráalé àlejò.
Ǹjẹ́ lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ni. Mo sì wá ń rọ̀ yín wípé gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká máa gbàdúrà fáwọn adarí wa, kí ẹ̀mí Ọlọ́run kó wọnú wọn. Ó sì dá mi lójú wípé gẹ́gẹ́ bá a ti mọ̀ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ wípé ìbẹ̀rù Olúwa òun ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, tá a bá ń gbàdúrà fún wọn, ó dá mi lójú pé ohun gbogbo yóò yí padà.
Àmín, ohun gbogbo á yí padà pẹ̀lú àdúrà, gẹ́gẹ́ bí ìwé mímọ́ Bíbélì ti sọ wípé ẹ láìsí àwẹ̀ àti àdúrà, iṣẹ́ ìyanu kan kò lè ṣe. Ẹ jẹ́ ká máa gbàdúrà, ká máa rántí orílẹ̀-èdè Nàìjíríà nínú àdúrà wa, nítorí orílẹ̀-èdè yìí òun náà la wà. Ìrọ̀rùn gíbà òun náà sì ni ìrọ̀rùn ẹyẹ. Olúṣọlá Ìṣọ̀lá lórúkọ tèmi, Oyènẹ́kan ló orúkọ bàbá tó bí mi lọ́mọ, Olómi Ọgbọ́n lòun èèyàn ń pè mí. Èmi náà ni àtọ́kùn ètò yín fún ètò ti Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ òní yìí. Tó bá tún dọ̀la, á tún pàdé láṣẹ Èdùmàrè. Láyọ̀láyọ̀ lápàdé. Ẹ ṣeun púpọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we Are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.